NNPC táwọn wà ní ìsìnbáyé lónìí wọ́n fẹ́ ni wọ́n ń tepo fún ni wọ́n ń tepo báyìí.
Nǹkan tí wọ́n sọ ní pé ₦500 per litre ni wọ́n NNPC tó jẹ́ ti ìjọba náà làwọn fẹ́ ta, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí NNPC bá ń ta 500 per litre, kí náà fẹ́ káwọn other petrol stations máa ta?
Increment yẹn ó ti pọ̀ jù, from 185, 185, 190 to 500. It's just too, ó ti pọ̀ jù. Nǹkan mi bá advice government pé increment yẹn, ó yẹ kó máa ṣe díẹ̀ díẹ̀ ni, from 200 wá bí sí 300, then tí wọ́n tún lo probably another quarter kó tún adjust owó yẹn, because àti máa gbèrò fún àwọn tó ń gbèrò ọ̀rọ̀ mọ́tò, àwọn èrò ń sìn èrè lọ́wọ́ àwọn èrò fún gan, àwọn tó jẹ́ business man gan, kò easy láti just from that amount kọ́kọ́ jọ sí 500 láti má da ìjọba Tinubu rú. Kọ́ wà kan ṣe sí owó yẹn ti pọ̀ jù. So increment nǹkan bíi 350 lẹ́ẹ̀kan gbówó yẹn sí, so just 500, just like that, ó ti pọ̀ jù. Ìnira ló máa jẹ́ fọ́nràlú. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ àwọn yẹn máa bẹ̀rẹ̀ sí ní protest, so láti má jẹ́ kí ìlú dàrú mọ́ ìjọba tuntun lórí, kọ́ wà kan ṣe sí.
Wọ́n sọ pé wọ́n máa yọ subsidy, and wọ́n dẹ̀ sọ pé ìgbà tán bá yọ subsidy, wọ́n máa fowó kún owó òṣìṣẹ́ ìjọba, which wọn ò tí ì ṣe nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Owó tí oníkálukú ní lọ́wọ́ ló sì ń ná. Ẹ dẹ̀ mú price lọ sókè lẹ́ǹkan náà bẹ́ẹ̀ yẹn, just like that. Ó ti pọ̀ ju. Ẹjọ́ ìjọba, à ń bẹ̀ yín ni o, ẹ má jẹ́ ká ti pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ká tún bẹ̀rẹ̀ sí ní wọ wàhálà tó tún fẹ́ ju agbára wa lọ báyìí o, because èyí tá à ń pariwo bọ̀ látẹ̀yìn tẹ́lẹ̀, I believe pé lè máa ràn wá lọ́rùn ní fóníkálukú, but bá a ṣe ti mú lẹ́ẹ̀kan náà yìí, ah, ẹ má jẹ́ ká fara ní ara wa lára o. Ẹ ro ti àwa mẹ̀kúnnù tẹ́ pé díẹ̀díẹ̀ là ń rí kí gbogbo ẹ fi lè rọ̀ wá lọ́rùn. Bá a ṣe ti mú yìí, ó ti pọ̀ ju o. Olórí wa tó ṣẹ̀ṣẹ̀ wọlé, Bọ́lá Ahmed Tinubu, a bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ má jẹ́ ká mú ní líle líle bá a ṣe bẹ̀rẹ̀ sí ní mú yìí sà.